Ẹ kí àwọn aráalé, bàbá.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí fa akí ogun yẹn lára lé ìgbà olólùfẹ́ wa lórí ètò yìí kó tẹ́gbẹ́ wò nìfọ́ ìtẹ́gbẹ́ wò níbi láti lọ́wọ́ Olódùmarè láti lọ́wọ́ fa. Orúkọ tí ìyá àti bàbá sọ mí ni Adégbọlá Abdulaziz, tí ó gba ayé mọ̀ sí Tani Ọlọ́run.
Tani Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíbá. Orúkọ yín Abdulaziz.
Bẹ́ẹ̀ni.
Ó mì pé wọ́n bí yín sínú Islam.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe wá lọ láti being a Muslim wọ inú ìṣẹ̀ṣe? Báwo ni ìrìn àjò yẹn ṣe wáyé?
Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ díẹ̀. Ìrìn àjò tí gbogbo ayé mọ̀ sí ni, ṣùgbọ́n fún gbogbo àwọn tí ó jẹ́ pé ìgbà àkọ́kọ́ nì tí àwọn rí mi, bí ó ṣe bẹ̀rẹ̀ ni wípé inú ìyá tó bí mi àti bàbá tó bí mi, ìyá mi jẹ́ alájà tí bàbá mi sì jẹ́ alájì. Ilé mùsùlùmí wọn ti bí mi. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi níwájú àtàwọn àbúrò mi lẹ́yìn náà, mùsùlùmí gbogbo wọn. Ṣùgbọ́n àwa wà ní online táwa náà ṣe content. Nígbà tá a bẹ̀rẹ̀ content online, à ń sọ̀rọ̀ nípa ìfẹ́, ìfẹ́ ẹ jẹ́ kí ẹlẹ́sìn lè bẹ̀rẹ̀ ẹlẹ́sìn lè ṣe. Ẹ ibi mo rò pé tí bá náà ti ta ìbẹ̀rẹ̀ gangan ni pé wáyé tí ọmọ Kìrìsìtẹ́nì àtọmọ mùsùlùmí tí wọ́n fẹ́ fẹ́ra wọn, tẹ́ sọ wípé torí pẹ́sìn wọn ò papọ̀ kí wọ́n mọ̀ fẹ́ra wọn, bí ọ̀rọ̀ ìfẹ́, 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 pé kó láti lè wà lójú kan náà tí ó fi jẹ́ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kò ní jẹ́ pé ẹ̀sìn tó jẹ́ foreign religion, torí to say the fact táwa ní parọ́ sanra wa jẹ́, àti Christianity and Islam, kò kí ń ṣe abínibí tiwa ń bì. So wípé níta bí bẹ̀rẹ̀ ètò gẹ́gẹ́ nìyẹn pé tí ọmọ Yorùbá méjì bá wà, ó yẹ kí ìjọ ọmọ Yorùbá kó síwájú ẹ̀sìn. Kò ní jẹ́ pé ọmọ Yorùbá méjì wọ́n fẹ́ fẹ́ra wọn, wọ́n fẹ́ jẹ́ wọ́n fẹ́ ní nǹkan papọ̀, àwọn ọkọ̀ máa fi ọ̀rọ̀ ẹ̀sìn síwájú. Ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. A sì ń bẹ́tò náà lọ ní orí online, à ń bẹ́tò náà lọ. Nígbà tí ètò náà la ṣe la wá padà wọnú ìṣẹ̀ṣe láwọn pé àwọn kan tiẹ̀ wà tó jẹ́ àwọn abínibí tiwa tí wọ́n ń fẹnu ń bàjẹ́ fún wa. Àwọn náà wà tún súnmọ́ wọn pé ẹja tún súnmọ́ àwọn náà.
Pé kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn?
Ètò wa nípa ìfẹ́ ni a gbọ́dọ̀ dẹ́gun lá sí Ibì kan.
ibì kan. Ká dá kan sí.
Nígbà táwa dọ́dọ̀ àwọn tí alábínibí lárí pé àsáwọn eléyìí tún ní ìfẹ́ yàtọ̀. So nígbà tó wá di pé gbàtàwà náà ti wá di gbogbo ẹ̀ báyìí, àwa rí pọ̀pọ̀lọpọ̀ tí wọ́n gbé wá tí wọ́n ní ká máa ṣe, gbogbo ẹ̀ ló wà ní ìṣẹ̀ṣe náà. Nígbà tá a dọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, tá a dọ́dọ̀ àwọn alábàáláyé, ṣẹ́mọ̀ nígbà tí mo wà ní Islam, ibi tí mo máa ń rò ní pé bí ẹni pé ìṣẹ̀ṣe àbáláyé yẹn, bí ẹni pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Bí ẹni pé gbà tí wọ́n tó gbẹ́sìn yẹn dé la tó lè ronú. Ẹni gbà tó gbẹ́sìn yẹn dé, ẹ̀sìn yẹn ló kọ́ wa bá ti ṣe lè ẹ̀ ń gbà according to Quran and Hadith, wọ́n sọ pé olóko abá ti jẹun, lóko abá yẹn ṣe gbá, lóko abá ti ṣàwò. Ìgbọ́n tá a dọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, àwọn pé àṣé gbogbo ẹ̀ ló wà ní ìṣẹ̀ṣe. Wọ́n la ní kinní kan tó ń jẹ́ fá ikú ti sọ gbogbo ẹ̀. Ibi tí Nàìjíríà ti bẹ̀rẹ̀ nìyẹn, táwọn náà ti súnmọ́ àgbàlagbà tó ti pé ọpọlọ wa ń jí, àwọn náà wò pé ẹ sí pé nǹkan báyìí tí wọ́n sọ ní Quran, tí wọ́n sọ ní bẹ́ẹ̀, àṣé lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe tẹ́jà bíi tiwa àtìfá náà ti sọ bẹ́ẹ̀ làwọn abala. Nígbà táwọn náà tó wá ní òye yẹn, tá a bá ní òye yẹn, tá a rí òye láti wò pé ṣé pé àwa fúnra wa a ní nǹkan tẹ́nìkan ò ní. So ọ̀rọ̀ yẹn ló wá lọ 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 tó wá jẹ́ pé èmi náà wá tún súnmọ́ àwọn oníṣẹ̀ṣe, tí mo fi wá di oníṣẹ̀ṣe.
Oníṣẹ̀ṣe.
Ó ti yé yín, mo wá ìmọ̀dé bẹ́ẹ̀ ni.
Wá mọ̀dé bẹ́ẹ̀.
Wípé ẹ jẹ́ ká tún bọ́ sọ́dọ̀ àwọn tiwọn náà. Àti wà ní Islam, àwọn pa oní àwọn Christian àbáwọn náà ṣe. Àwa tún wá mọ̀ dọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe náà. Gbàgbà tá a dára ṣe yẹn láti pé gbogbo nǹkan tí ẹ̀ ń sọ fún wa nínú ẹ̀sìn méjèèjì ó wà nínú ìṣẹ̀ṣe yìí náà. Ìṣẹ̀ṣe làwa tọ́wò, làwa rí pé eléyìí tó dùn, eléyìí tó fààyè ìjọ kan ẹ̀bọ, ìjọ kan jíjẹ, ìjọ kan mímu. Àwa rí pé eléyìí dùn, làwa fi jókòó nù ẹ̀.
Kí wá tó kí wá mọ́ mọ́kò lọ lórí olóró n tó wá fà á tí Ta Lọ́lọ́run tó wá fi di ìlú mọ̀ká gangan lélẹ̀. Nígbà tí wá di pé àwọn abẹ́tò ìfẹ́ ń lọ ní online, à ń bá lọ, à ń bá lọ, à ń bá lọ. Ọjọ́ kan, àwọn kan, torí ètò wa ní ṣe pẹ̀lú pé ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ọ̀fẹ́, àwọn kan wá mú Bible, wọ́n wá sún online, wọ́n wá ẹni yẹn dáná sun. Ẹni ò tí kò ọdún òde, ẹni tí ò ń ṣojú ààrẹ, wọ́n wá dáná sun. Mo wá gbé program yẹn wá, ẹni wá ẹ Muslim yẹn wá sọ pé Bible yìí ló sùn yìí o, Bible ló sùn yìí o, wípé ṣe bí Bible wọ́n ní kí òjìpì jóná. Wọ́n á ṣe program lórí ẹ̀ ìpè à gbogbo tó bá ti kọ sórí ìwé, ìbáàjẹ́ Quran, ìbáàjẹ́ Bible, ìbáàjẹ́ fana kọ sórí ìwé, yóò jóná, torí pé wooden material ni
ìwé.
So báwọn Muslim tó wà ní platform mi, wọ́n ṣe jáde mi nù, bóyá àwọn bọ́ bẹ́ẹ̀ tiẹ̀ ìgbà náà àwọn ò lè jóná. Tó bá fẹ́ sún ná, ó di ẹbọra ni, ó di ajá ni, ó di òbúkọ ni. Ah, ṣé mọ̀, mo ní ẹ̀fọn lẹ́la sẹ́yìn pé èmi náà mùsùlùmí ni mí tẹ́lẹ̀. Kódà nígbà táwa lé ké, àwọn kan wọ́n tẹ̀lé pé àkàrà tó máa rí pé ó ti di ó ti fún fún kí yẹlẹyẹlẹ, wọ́n lè ní ká lọ rí bọ́lẹ̀, àbí wọ́n ní ká lọ sún ní kọ̀kọ̀ àti sùn kíni láti lè kéwù.
Ìyẹn tíra àti.
But so nígbà tí mo ti wá kú lọ́sìn yẹn, tí ẹni wá mú ètò yẹn wá pé ẹ Báìbù làwọn sùn yìí, Báìbù ní ṣe bó jóná, ẹ akókòrò ni àmọ́ ní ìmí o yóò jóná o, ìwé ni Ọlọ́run ò sì sí inú ìwé. Àwọn òjíṣẹ́ ló wá, wọ́n sọ pé ẹ ọ̀rọ̀ nípa Ọlọ́run àwọn kọ sínú ìwé. So ìwé yẹn kọ́ gẹ́gẹ́ ní kókó bí èsì pé ọ̀rọ̀ tó wà nínú ẹ̀. Bá a ti ń dàgbẹ̀ tó ń dàgbẹ̀ nínú pé kíní kan kìnìkan irọ́ ni ó yẹ bẹ́ẹ̀ tiẹ̀ bá a ti fi lè lù. Ìkan ìbínú yẹn, ẹ bá rántí fídíò yẹn, mo fi lọ sí online, mo kàn ní ẹ mọ tó mọ record mi ni mo lọ gbé gáàsì yẹn, gáàsì mo lò tá kejì mo Bí mo ṣe ń já nìyẹn pé Suratu Mìíràn ni, Suratu Bàkọ́rà ni.
Gáàsì báyìí.
A ṣe kíní yẹn láti fi downgrade Islam o. Ṣé tí mo sọ yìí?
Ó ń yé wa.
But láti fi hàn pé kíní yìí ẹ̀tàn ni nínú ẹ̀sìn, kí pé kẹ́lẹ́ pé ìwé kan wà tí ò lè jóná, àfi jẹ́ kó mọ̀ pé ẹ̀tàn ni. So ìwọ tó mú Bible àtó ló lè jóná, definitely ara ìwé ni wọ́n ṣe kúrò náà sí mọ́, òun náà lè jóná. So case yẹn wá lọ báyẹn. Nígbà tí case yẹn tó wá lọ, tó lọ, tó lọ, nígbà tó wá di bíi ó ti lé ní ọdún tí ọ̀rọ̀ kìíní yẹn ṣẹlẹ̀, àwọn mùsùlùmí sáà ń drag mi kiri, wọ́n ń drag mi.
Ọ̀rọ̀ yẹn di wàhálà gan online tó ń
Ó di wàhálà lọ́la ẹ̀. Àti àwọn mùsùlùmí tí wọ́n set trap náà ti wá gbọ́n sí mú gbogbo ọ̀nà. Kì í ṣe gbogbo mùsùlùmí náà, àwọn alákatakítí inú wọn ni o. Tó ní báyìí ṣe sọ̀rọ̀ ìbílẹ̀ láwọn mùsùlùmí tó lọ́lọ́ rẹ̀, ṣùgbọ́n àwọn kan wọ́n tẹ̀ pé àwọn ti mẹ́sìn níṣẹ́ sẹ́kùn làwọn ń jẹ, tó jẹ́ àwọn alákatakítí inú wọn. Ó wá di ọdún kan, àwa fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe nílọrin, torí ó ti di pé àwa ti dó ṣẹ̀ṣe, àtún agitate fún pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Àwọn tó dẹ̀ wá lọrin, wọ́n ní káwọn Yorùbá bẹ̀ pé wò gbúdọ̀ ṣe Ìṣẹ̀ṣe.
ìṣẹ̀ṣe.
Tó àwọn sọ pé ibi ilẹ̀ Yorùbá ni, ẹ̀ Nàìjíríà is secular state táyé pé freedom of religion wà.
Religion wà, freedom of association wà.
Ó wà. So àwa sọ pé a fẹ́ lọ ṣe ọdún nílọrin, wípé àwa ti tá a wà nílẹ̀ Yorùbá bí ká lọ papọ̀ máwọn ará Ìlọrin, tó dájú pé ó dàbí ẹni pé àwọn Mùsùlùmí Ìlọrin wọ́n fáwọn oníṣẹ̀ṣe nílọrin ní problem. Àwa ní ká gbé ọdún ìṣẹ̀ṣe nígbà yẹn, ìyẹn jẹ́ August 20 ní 2023.
2023, ok.
Àbí August 20, 2023 náà ni. Àwa fẹ́ lọ ṣe ọdún ìṣẹ̀ṣe yẹn ní Ìlọrin.
Ìlọrin.
Àṣé àwọn mùsùlùmí yẹn, wọ́n pe ọmọ kan, wọ́n jọ set mímú mi náà ni, wọ́n pè lóníyàwó mẹ́ta. Àwọn mùsùlùmí yẹn, wọ́n ti kóra wọn jọ. Wọ́n wá pè mí lórí fóònù pé ẹ ló ta lọ́lọ́run. Ọdún ìṣẹ̀ṣe tàbí lọ sí Ìlọrin, kí lẹ máa need? Ah, mo ní tá a need ojú pé kákàwá uniform lọ, wípé nípa transport, everything, àwa máa ti yẹ, but táyà wá lẹ́ni tó lè sponsor wa láti wà uniform.
Everybody wọ aṣọ.
Ká wọ aṣọ ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe Day.
2020
Three.
So ìyẹn ni wọ́n á ní wọ́n fẹ́ fún mi sample aṣọ yẹn pé kí n wá wò ó, àtàwọn tí wọ́n rán láti lọ ní kí wọ́n kidnap mi. Ọmọ kan wà, wọn Muslim lọmọ yẹn, wọ́n kọ́ mi lóníyàwó mẹ́ta. Àwọn àtàwọn ọ̀dà Muslim gbogbo lọ́rí kò rí aláti ẹ̀dárúkọ náà torí gbogbo ayé ló mọ̀. Gbogbo lọ́rí alifilani di wọ́n ya mẹ́ni táìpé wọn náà jọ wá set láti wá gbé mi nìbàdàn.
Nígbà yẹn.
Nígbà tí wọ́n wá dé Ìbàdàn, tèmi lọ nílọ pé aṣọ tẹ́lẹ̀ bá wa ṣe dà láti pípẹ́ Ìṣẹ̀ṣe Day nílọrin.
Ìṣẹ̀ṣe Day.
Àwọn ti set ẹ̀ lẹ́pẹ́ on 20 yẹn kò ní bẹ́ẹ̀ ní
Ìlọrin ní day tẹ́ fẹ́ ṣe.
Kò ní bọ́ ní rọrùn.
Àwọn sáà ti pé ọjọ́ tí yẹn kò ní bẹ́ẹ̀ rọrùn. Èmi sí àwọn sì sáà ti pé kó láti lọ sí Ìlọrin lọ ṣe Àwọn Ìlọrin, àwọn òfẹ́ fún wọn polówó ìṣẹ̀ṣe ń bẹ̀.
Ìṣẹ̀ṣe.
Òun làwọn fi gbé gbogbo ìgbésẹ̀ yẹn, ìṣẹ̀ṣe ó gbilẹ̀ ń bẹ̀.
Àwọn fẹ́ Kó wáyé ní ọjọ́ tẹ̀tẹ̀ fẹ́ ṣe yẹn gangan.
Wọ́n ti rí bẹ́ẹ̀ nípa àwọn gbọ́ àwọn aníṣẹ̀ṣe bẹ̀ lẹ́yìn agbára. So bí wọ́n ṣe pè mí nìyẹn, wọ́n pè mí wá sí area Sanyo. Bí wọ́n kàn yẹ pé àwọn pípù yẹn, wọ́n kàn ẹni yẹn wá pè mí, ó lóun ní mo fẹ́ lọ báyìí. Bí mo ṣe pé ogun wọ́n kàn fùfù mí ni. Tábìsà máa ń fọ̀rọ̀ gùn pé kidnap mi tán gbé mi nìyẹn, torí ìyẹn òkè àlekùn yẹn lárẹ́sì mọ́. Wọ́n kidnap mi, wọ́n gbé mi, wọ́n wá sùn lógún bí sùn, wọ́n wá kọ́ fún mi sẹ́yìn, wọ́n lẹ̀ ṣe mi, wọ́n wá gbé mi sí ẹ̀yìn mọ́tò láti Ìbàdàn tó dé lọ.
But àwọn ọlọ́pàá wà lára wọn.
Ọlọ́pàá wà lára wọn, but ẹni tí ẹ pèlè ọlọ́pàá tí mi ò rí uniform lọ́rùn ẹ̀, àbí nǹkan tí wọ́n yẹ káàdì ọlọ́pàá léèyàn. So to me, mo wò wọ́n bí ìgbà tó ń jiyàn gbé ni, ìjínigbé ni. Ẹ tó fẹ́ mú ẹ tí ò ná ID card sí ẹ.
Kí wọ́n identify ara wọn pé you are under arrest o.
Sẹ́ni kí ẹ kàn ní kí n máa bọ̀, tí mo lè lọ bẹ́ẹ̀ nìyẹn, tí wọ́n sáré gbúdúgbúdúgbúdúgbúdú, tó sáré dí mi, wọ́n tún wá mú mi, mo mú mi ní mu pé wọ́n tún mú mi ní mu ẹ̀hún nígbà tí àti ẹni tó ṣẹ̀ bí ẹni tó ti bí criminal, bí ọ̀daràn. Pa pọ̀lọpọ̀lọpọ̀ jò. Wọ́n ṣáájú mi dé ìlú Ìlọrin ní area division 1, àbí kí n náà pè division A. Wọ́n lù mí débẹ̀ ní alẹ́ ọjọ́ náà. Nígbà tó lù mí débẹ̀, ìgbà tó gbé mi dé, nígbà tó gbé mi wọ Ìlọrin, pàṣẹ wà ní area wọ́n pè mí kan ní ẹyẹ ńkọrin ni wọ́n ti pera wọn ẹ àti gbé dé o, àti gbé dé. Bẹ́ẹ̀ ni gbogbo wọn wọ́n jubilate lórí fóònù. Ah, alihamudulilayi, ẹ ti gbé, alihamudulilayi, Ọlọ́run ó ṣe. Bẹ́ẹ̀ náà jubilate máa wò pé ah, ẹ̀ mo ti mọ̀ pé pé gbé mi dé.
Moment yẹn lẹ ti ń realize gbọ́dọ̀ pé nǹkan tẹ dánwò yẹn ló ń fa.
Wípé ní tá a fẹ́ lọ ṣe yẹn, gbogbo ẹ̀sùn yẹn ti pọ̀ ńlẹ̀.
Ẹ máa bọ́rọ̀ lọ.
Ẹ̀sùn yẹn ti pọ̀ ńlẹ̀. Ìbá ní kí n sọ̀rọ̀ case sáà pé sórí wọn ni case ó ti kọ́ bẹ̀rẹ̀.
Ẹ máa bá lọ bẹ ṣe ń Ẹ máa bá lọ bẹ ṣe ń bá lọ yẹn, a wà pẹ̀lú yín.
Kí mo bá- Torí pé case kan náà ti kọ́kọ́ ṣẹlẹ̀ bá nàbí nǹkan mọ́tì yẹn, wọ́n ti jẹ lọ́bẹ̀ ẹ wò.
Ẹ jẹ́ ká bẹ́lẹ̀ dé ojú àpẹẹrẹ torí lè go viral gan.
Bí wọ́n ti gbé mi dé Ìlọrin ní alẹ́ ọjọ́ náà, wọ́n gbé mi dé division A wọn ní headquarter wọn. Instantly wọ́n gbé mi dé báyìí, mo ti ráwọn èèyàn ní polisi yẹn tó ti pọ̀, àfi bí gómìnà yìí tí mo gbàgbọ́ yẹn gan, gómìnà ló fẹ́ gbà. Ẹ ta ọlọ́ọ̀ni, ẹ ta ọlọ́ọ̀ni, ẹ ta ọlọ́ọ̀ni. Wọ́n kò sáré tí wọ́n gbé mi báyìí, ọ̀tọ̀ ní mọ́tò náà gbé mi, wọ́n kàn change mọ́tò ni, wọ́n kàn change mọ́tò yẹn sí mọ́tò ọlọ́pàá ni. Wọ́n kàn fi gbé mi wọlé ni. Nígbà tó gbé mi wọlé, wọ́n á ní kí n dúró sẹ́yìn kan, wọ́n ní kí n dúró ta kí gbogbo àwọn àfáà yẹn tí wọ́n á wò mí. Ẹ ọpẹ́ tó ń jubilate.
Ẹ wọ́n ti yọ cuff ọwọ́ yín.
Ṣé níbẹ̀ yẹn? Wọ́n ti yọ tẹsẹ̀, wọ́n ti yọ tọwọ́. Wọ́n yọ tẹsẹ̀, wọ́n ti yọ tọwọ́. Gbogbo wọn wò mí nígbà yẹn sìn, wọ́n ti wá handcuff mi sẹ́yìn fún fọ́tò yẹn wá, ó go viral tí mo kúlẹ̀ kẹsàn-án báyìí, wọ́n sọ blue. Wọ́n ti handcuff mi sẹ́yìn.
Everybody wá ń wò yín.
Wọ́n handcuff mi sẹ́yìn níbẹ̀ yẹn, wọ́n handcuff mi sẹ́yìn láti ilé náà nìyẹn, but ètò kan sì jàtọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ti yọ Tẹsẹ̀, mo yọ tọwọ́.
tẹsẹ̀.
Wọ́n á wò mí, wọ́n á jubilate. Ah, àsòtì ẹ̀jú báyìí lọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ lónìí lórí tẹ́lẹ̀ wípé àti ẹja tó ń darú tó òjúlé.
Ẹja tó ń darú ogun ẹ wá ju báyìí lọ. Mo rò bí ajáyàtì kan tó máa ga bí òmìrán ni yín ni àgbàdo dé tẹ yọ tẹ kí àmàlà ẹ sọ pàtàkì alámàlà yẹn o.
Ẹ ṣàyẹ̀wò ayé mọ̀ pé làbàlà.
Ẹ tún jẹ ògúnfe.
Ẹ mo tó kúfè bẹ́ẹ̀ mọ̀ wọ́n kọ́ fi lọ wa.
Pàtẹ́wá jẹ yẹn tẹ wá ń wá àkọ́tẹ́ máa fi tẹ̀ wálẹ̀.
Ẹ lọ tí fún mi ní ìsìn bínú.
Ẹ jẹ́ ká máa bí ètò tá a bá ti parí ètò, ẹ máa mú nǹkan tó wù yín.
Ẹ ojú òní tiwa.
Àmín, àṣẹ.
Ká mọ̀ fà pọ̀lọpọ̀lọpọ̀ jù, ká mọ̀ lọ́kùnmọ́kùn lọ lè lóru. Wọ́n bá gbé mi débẹ̀ ní ọjọ́ náà, gbogbo àwọn mùsùlùmí wọ́n ń dunnú, wọ́n ń yọ̀, wọ́n ń dunnú, wọ́n ń yọ̀. Pápápá wọ́n ti pe commissioner of police, obìnrin tó wà mẹ́gbà yẹn. Commissioner of police sọ pé ibi tí commissioner of police wà jìnnà. Commissioner of police sọ pé ọpẹ́ o, commissioner of police ọdún jubilate lórí fún pé ọpẹ́ o, òun ti ń bọ̀ báyìí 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 báyìí. Nígbà tí commissioner of police dé,
Commissioner police gbogbo Kwara.
Alọ́dún lè ń purọ́ mọ́ àwọn náà wà láyé bí àwọn ọmọ gbọ́ báyìí. Commissioner of police dédé, commissioner of police sọ pé ọdún ìyá yẹn ti retire sí. Commissioner of police sọ pé, "Ah, ìwọ kékeré yìí, ìwọ yìí."
So ojú báyìí lọ.
Àyà máa kú ẹ o. Ah, ń gbọ́ wọn sọ pé ó ní èmi àti emir àjọ wa series of video ti wà lẹ́yìn táyé pé ó ti ń bí gbogbo nínú, torí ohun tí commissioner of police sọ yẹn kí sáré já síbẹ̀. Nígbà tí àwọn ìyá ọlọ́sùn kan lọ sí etí omi, àwọn àáfàá lọ bá wọn pé wọ́n mọ̀ ṣe Ọ̀ṣun, wọ́n mọ̀ ṣe another, wọ́n wá gbé ẹjọ́ yẹn lọ sí iwájú commissioner of police, but ìdá tí wọ́n dá ni pé káwọn ọlọ́sùn káwọn náà mọ̀ ṣe Ọ̀ṣun. Èmi dẹ́wọ̀n bá nígbà yẹn, mo wá sí fídíò pé wáyé tẹ́ pé èyí tẹ́ commissioner of police sẹ́yìn àtẹ́mí àjọ wà ní gbàtẹ́ pé Nàìjíríà ṣe secular state. Èyí tẹ́ ajọ́ ọlọ́pàá agbófinró láti tó wá mọ́ dájọ́ pé àwọn ọlọ́sùn káwọn náà lọ pọ́ọ̀sì náà kí wọ́n mọ̀ ṣe tiwọn.
Tí ó kì í ṣe pé kóòtù, torí kóòtù ló ní ló láṣẹ láti sọ pé báyìí.
Kí ọlọ́sùn mọ̀ ṣe tiẹ̀. Ní tó gbé mi lu commissioner of police ni ẹ wọ́n á ṣe fídíò gbà yẹn wípé commissioner of police sẹ́yìn àtẹ́mí àti ẹjọ́ wà báyìí ni tóbi di pé òdodo ọlọ́sùn gbúdọ̀ ṣe kíníkan kíníkan.
Ìgbà wọn ní lọ́wọ́ ń wò yín pé ah,
Commissioner of police, ìwọ ọmọ yìí.
Ojú báyìí lọ.
Ojú báyìí lọ síbolo tí èmi àtẹ́mí àwọn ọmọ yìí. Commissioner of police sọ pé, ah, ó yá, wọ́n kọ́ ní kókó wọ́n ní ya ẹ̀kún gbàlẹ̀ lọ́rùn mi. Wọ́n bá ní irú ìdè yìí báyìí, wọ́n bá ní kí n já, wọ́n bá yọ sísọ́ọ̀sì tì, wọ́n jí kó já já, wọn ò rí já. Wọ́n bá já tí ò ní já ni, wọ́n bá já tí ò ní já ni. Pẹ̀lú ògo lọ́wọ́, pẹ̀lú àṣẹ lọ́wọ́ tọ́lọ́run, sísọ́ọ̀sì tó mú wa ní wọ́n ní kó mu wá, wọ́n á gé fúnra mi. Ìyẹn kọ́ wò pé ah, níta gégé látàrọ.
Kí ni Kílẹ̀ porúkọ ẹ̀?
ní tí mo mú dání. Ìdè Ifá.
Ìdè Ifá. Ìdè Ifá, mo fẹ́ kí kámẹ́rà rí dáadáa ni. Wọ́n gé tì pẹ̀lú scissors kó gé àwọn tí gbàtẹ́ gba scissors yẹn lọ́wọ́ wọn tẹ́ wá gé. Ah.
Ìyẹn ń fọ́. Kọmíṣánná sọ pé ó ní wọ́n lọ fún mi sí separate cell. Cell yẹn, èmi nìkan mọ̀ ọ́n bẹ́ẹ̀.
VIP ńlá.
Wọ́n á fi mí síbẹ̀. Nígbà tó fi mí síbẹ̀, kọmíṣánná kan tó padà wá ní ìyá ìjọba mú mi jáde padà, mú mi jáde padà, bẹ́ẹ̀ mú mi jáde padà. Ó ní wọ́n lọ gbìn sí cell ibi táwọn èèyàn pọ̀ sí. So àwọn kọ́lọ́ ṣàánú la, kọ́lọ́ ṣàánú, kọ́lọ́ ṣàánú mi, ojú ti rí. Ní tó wá ní pé fún election, wọ́n wá election mi, wọ́n wá lọ sọ bí báwọn ọmọ ọ̀daràn, àwọn ọmọ olè, àwọn ọmọ tó ń jí mọ́tò kiri inú ìgboro lọ́ní. Wọ́n wá election mi, wọ́n wá sọ mímọ́ olórí wọn. Wọ́n wá election, wọ́n so ẹsẹ̀ ọ̀tún mi, wọ́n so Ẹsẹ̀ ẹni yẹn wípé ah, ológun ni orí tó fẹ́ dọ́fẹ́ àyè méjì àdọ́fẹ́ papọ̀ ni.
mọ́ ẹsẹ̀ òsì ẹni yẹn.
Wọ́n wá sọ fún yẹn pé kí wọ́n jẹ́ dọ́fẹ́ o, mọ́jọ dọ́fẹ́ o. So bí a ṣe dénú bẹ̀yẹn, gbogbo àwọn tó wà ní bẹ̀yẹn náà, àwọn ọ̀nà eléwúrẹ́, ọ̀nà apààyàn, ọ̀nà ajímọ́tògbé, bí gbogbo wọn ṣe dẹnu bòmí nù. Èmi tí ń jì kẹ́kẹ́ rí. Gbogbo wọn ṣe dẹnu bòmí pé ìwọ, ah, oṣù kúránì ṣe pé gbogbo wọn náà ọmọ Ìlọrin náà ló pọ̀ jù nínú wọn. Wọ́n ní wọ́n mú yẹn lọ Ìlọrin, Ìlọrin sí Ìlọrin, ìrìn Ìlọrin náà ni kò sí yàtọ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá yẹn, commissioner of police, bẹ́ẹ̀ làwọn náà ń pè àti mú wọ́n ti wà ní. So kìíní yẹn is a plan work, kì í ṣe pé bí ẹnìkan ló dá sí, group of people ló wò pé ẹja lọ mọ́ ẹ̀. Bẹ́ẹ̀ làwọn àfa wọn gbogbo wọn wá ní wọ́n mú mi jáde. Bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń fáwọn àfa yẹn ṣe ń dé láwọn àfa wọn ńláńlá.
Lọ́ mú yín jáde lọ rí wọn.
Jáde. Bàbá àfa kan wà mẹ́, òkúta gidi ó wà láwọn tó wá ń jẹ́ yẹn, wọ́n mú mi jáde. Ìgbà yẹn mi gẹ̀ẹ́dì làwọn kan wọn mọ̀ mọ́ wọn mọ́ wọn lọ́ọ̀ láyìn tó mú mi jáde. Bẹ́ẹ̀ ni mú mi jáde pé òun ni. Ẹni ṣé wọn ò fọwọ́ kàn mí? Aláwọn tí wọ́n mú mi lọ gangan, láwọn tó jẹ́ àwọn ọlọ́pàá tó mú mi lọ náà ti sọ fún wọn pé ah, ẹni yìí ló ṣe báyìí, ló sùn Kùránì, ló ṣe báyìí, ló ń bá wọn àfa wọn, ẹ fọwọ́ kàn. Àwọn tó wá wà ń bẹ̀ yẹn, ẹ̀rù wá ń bà wọ́n yẹn àti fọwọ́ kàn mí.
Kí ló lè fà? Wọ́n wò pé
Ẹ̀rù ń bà wọ́n àti fọwọ́ kàn mí pé ah, kí làwọn fẹ́ fọwọ́ kàn mí fún? But àwọn náà ń question mi, a sọ̀rọ̀ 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 tílẹ̀ fi mọ́ ni. Ṣé ní tó ṣe òórùn tiẹ̀ ṣe sùn bẹ́ẹ̀ níbi òórùn ẹ̀fọn ibi táyé pé kò jọ pé èèyàn sùn lórí ara èèyàn.
Èrò pọ̀ níbẹ̀.
Ah, ah. Láwọn ọ̀daràn ńláńlá, wọ́n mú mi lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀daràn tó lóko tó tún ní sọ́ọ̀nì ìmú ni, kì í sáwọn kìí sọ̀rọ̀ àwọn kéékèèké.
Ok, ìgbà táwọn àfáà wa wá dé, ẹ fẹ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan kí n tó continue.
Wọ́n nítorí náà ni pé gbogbo àwọn àfáà yẹn, wọ́n ń pera wọn wá. Bẹ́ẹ̀ ni wọ́n mú mi jáde, ni wọ́n mú mi wọlé padà sáwọn àfáà yẹn láti bá wọn pé ó ní àti mú kò lè dọ́fẹ́. Gbogbo àtàwọn mú mi jáde yẹn, bàbá tí wọ́n so mí pẹ̀lú ẹ̀, àwa jọ ń wọra wa kiri.
Tẹ́ bá ti jáde, òun náà máa tẹ̀lé yín.
Ẹ pé kó mọ̀ lọ dọ́fẹ́.
Tó bá ti dọ́fẹ́, dọ́fẹ́ tẹ̀lé.
But nǹkan kan wà tí wọn ò gbà mí láyè láti gbogbo ìgbà yẹn ni pé wọn ò gbà mí láyè kí n tiẹ̀ kọ́ pé à Pé wọ́n ti gbé mi o, nǹkan báyìí ń ṣẹlẹ̀ o, ibi báyìí mo wà o.
Ẹ pé lọ́ọ̀yà, ẹ pé family.
Ní tí wọ́n sọ fún mi ni pé à wọ́n ní kíni, wọ́n ní bí mo ṣe dé làwọn ti àwọn fúnra wọn lọ sọ pé wọ́n ní kíni, wọ́n ní mo ṣe dé làwọn ti post ẹ̀, wọ́n ní online ti dàrú. Ah, mo ta ẹwà àtàkùn ti dé online. Ah, àwọn tèmi ó ti rí i.
Àwọn tí yẹn á ti rí nílé.
Ah, a sì nígbà tí wọ́n gbé mi débẹ̀ ta wọ́n lọ́wọ́ tí wọ́n sẹ́nu sẹ́yìn padà, gbogbo àwọn tá a jọ wà ń bẹ̀, gbogbo àwọn ọ̀daràn lálá tí ó wà ń bẹ̀, wọ́n sáà ń béèrè béèrè lọ́wọ́ mi, wọ́n béèrè béèrè lọ́wọ́ mi. Nígbà tí mo padà tí mo ti ẹnu bọ̀rọ̀, àwọn náà wò pé ah, íńtẹ́ni ṣe náà kò ṣe bí even àwọn ọ̀daràn tó wà bẹ́ẹ̀ lọ́yẹ pé bẹ́ẹ̀ kẹ́ ẹ filẹ̀ fọlọ́ ni tí a pé síbọ́lọ̀ lẹ́sọ̀ pọ̀ sẹ̀ síbẹ̀ ìwé lẹ kúrò lẹ́sọ̀ pọ̀ sùn ẹ kí wá ní. Àwọn náà padà reason pẹ̀lú mi pé ah, torí iṣẹ́ mọ̀ tí ẹ bá wà pẹ̀lú àwọn ọ̀daràn, expect fẹ́ kẹ́ mọ sí ẹ̀ ni pé ibo ló ti jalè rí. Expect fẹ́ kẹ́ mọ sí ẹ̀ ni pé ah, ibo èèyàn wo ló ti parí. But èmi ò dúró experience báyẹn.
Ọ̀tọ̀ ní case tọ̀dọ̀ yín.
Ó ń dùn wọ́n pé àwọn ìgbà tó bá sọ̀rọ̀ débi kó padà ń dùn àwọn náà pé case yìí ò ní túmọ̀ jáde, but torí pé àwọn náà ti ní Islamic orientation, àwọn kan ní wọ́n sì sọ pé ah, nítorí ẹ̀ wá lójú ẹ̀ rí tàbí jíwọ́ náà tàbí jíjọ́ mi ìwọ náà ní sùkúrà nímọ̀. A ṣe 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 nígbà tí Nígbà tí ó di àárọ̀ ọjọ́ kejì, gbogbo àwọn èèyàn ti gbọ́, gbogbo àwọn àwùjọ oníṣẹ̀ṣe wọ́n ti gba lọ́ọ̀yà, lọ́ọ̀yà ti wá bá mi ń bẹ̀.
Kílẹ̀ wá mọ́.
Ọgbà statement, lọ́ọ̀yà wá bá mi. Gbogbo àwọn tó jẹ́ ìṣẹ̀ṣẹ̀ ẹgbẹ́ wa náà tó jẹ́ tí tó wà ńlọrin, gbogbo wọn àwọn náà wá bá mi. Wọ́n dé wá bá mi ní ìgbà yẹn wọ́n ti mú mi sí inú yàrá kan. Tẹ̀mọ̀ pé tí lọ́ọ̀yà bá fẹ́ bá yẹn sọ̀rọ̀, wọ́n ti sáré yọ ṣéènì, wọ́n ti sáré ṣe gbogbo ẹ̀. Wọ́n ní mú mi sínú yàrá kan, wọ́n dẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi pápápá. Láàárọ̀ ọjọ́ yẹn, 8 òtílù, wọ́n ti lẹ̀ mí mọ́nà kóòtù.
Eh? Straight.
Straight ni wọ́n lẹ̀ mí mọ́nà kóòtù, straight ni.
Bọ̀ lọ́ọ̀yà yẹn ti dé ńgbà yẹn.
Àwọn lọ́ọ̀yà ti dé. Ṣe é pé iṣẹ́ ṣe ojú ayé àtijọ́ làwọn yẹn fi ń wò yẹn ṣe iṣẹ́ ṣe ti di nǹkan tí ṣe máa dúró ẹ mọ̀ pé before then, ta Ọlọ́run, èmi náà ti pull crowd.
Wọ́n ṣe nǹkan tó máa fọwọ́ rọ́ sẹ́yìn mọ́. Bẹ́ẹ̀ni, ẹ ti gain momentum gan online.
Mo ti pull crowd, so kò sí oníṣẹ́ yìí tí wàá gbọ́ pé wọ́n mú Ta lọ́lọ́run.
Wọ́n máa dìde.
Aládìí ó mọ ẹgbọ́n ni, kò ní gẹ́tì àti láì pé ó ṣẹ̀ṣẹ̀ tòótọ́ o, tí èsì àwọn oníṣẹ̀ṣe díẹ̀ kírun díẹ̀ lọ ṣọ́ọ̀ṣì díẹ̀ o, tó wájú oníṣẹ̀ṣe tòótọ́ ó wàá gbọ́ pé wọ́n mú Ta Ọlọ́run, kò ní gẹ́ta rẹ̀.
Bàtẹ́ wá dé court.
Ká mọ̀ mọ́ kó lọ lé lóró jàre. Nígbà mo adé court, adájọ́ yẹn, magistrate Mohammed abikuru, adájọ́ yẹn magistrate Mohammed náà ni. Ó wá nígbà tí wọ́n rojọ́, tí wọ́n sọ gbogbo ẹ̀, adájọ́ yìí wá sọ pé bá a ṣe wá lọ court, bá a ṣe lọ court, kí mọ́sìkì bẹ̀yẹ kí ni mọ́tò tó ń gbé mi, àwọn mọ́tò àwọn ọlọ́pàá tó máa ní sílé yẹn ni. Tó bẹ́ẹ̀ náà fọ́n fófófó, mọ́tò tó tẹ̀lé wa lọ sí court. Ah, mọ́tò yẹn pọ̀ débi wípé Convoy ńlá ni, débi pé mi ì fẹ́ nígbà tí wọ́n gbé mi jáde láti inú mọ́tò, mi ì rẹ́sẹ̀ rìn wọnú court.
Wọ́n convoy tẹ̀lé yín. Èrò ti yapa sí everywhere.
Àtàwọn ọlọ́pàá tó mú mi asáà ní gẹ̀dúgẹ̀dú wọnú kóòtù ni. So tí adájọ́ yẹn, magistrate Mohammed, torí lọ́ọ̀yà wa, torí lọ́ọ̀yà tí wọn, lọ́ọ̀yà tí àwọn people yìí kó wa, ó lé ní 50. Inú kóòtù yẹn kò gba lọ́ọ̀yà. Àwọn lọ́ọ̀yà kan jókòó, àwọn kan dúró, àwọn lọ́ọ̀yà kan wá jókòó síta níbi tí wọ́n ráyè wọlé.
Lórí case yín.
Lórí case mi.
Ah, ok.
So àwa dẹ̀ ní àwọn tiwa náà sáré àrèjì láàárọ̀ ọjọ́ yẹn náà, láwa náà lọ́ọ̀yà bíi mẹ́ta jókòó láàárọ̀ ọjọ́ yẹn fáwa náà.
Àwọn oníṣẹ̀ṣe wọ́n arrange.
Bẹ́ẹ̀ ni, táìpì láàárọ̀ ọjọ́ yẹn lọ́ọ̀yà bíi mẹ́ta jókòó fáwa náà láàárọ̀ ọjọ́ yẹn. But adájọ́ yìí wá wò pé kí ló dé, kí lẹ́yìn ọmọ yìí ṣe gan. Ó gbọ́ ẹjọ́ yẹn, wò pé ah, ẹjọ́ eléyìí. Adájọ́ yẹn wá sọ pé offence tẹ́ sọ pé ọmọ yìí ṣe yìí is a bailable offence.
Ṣe bailable offence.
Kí ni case tẹ́lẹ̀ pé sọ ni pé tẹ́tẹ́ ń kọ́ gbogbo wa ni pé wọ́n sọ pé bo defamation of character, ipe wọ́n ní mo bú commissioner of police. Ipe mo sọ̀rọ̀ sí pé mo bú commissioner of police, ipe so níta kọ́ mú wá nìyẹn o. Then wọ́n tag ẹ̀ mọ́ bàbá kan bẹ̀ náà pé bàbá Òkúta Gidi, ipe Ta Ọlọ́run case versus commissioner of police and Òkúta Gidi.
So ibi tí wọ́n kọ́ mi pé mo defamation character, pé mo defame wọn. So nígbà tó a sọ̀rọ̀ yẹn, bàbá yẹn wà ń bẹ̀, commissioner of police wà ń bẹ̀, gbogbo náà ló wà ń bẹ̀. Magistrate yẹn, àwọn lọ́ọ̀yà wọn wá dà fún bail pé ẹ jẹ́ ká bail ọmọ yẹn. Adájọ́ yẹn wá sọ pé ó lóun ò lè fún wọn ní bail.
Ní ọjọ́ yẹn.
Ó ní reason tó wọ́n ti fún bail ni pé ọmọ tí wọ́n ń gbé wọ̀ láti kóòtù, láti police station, tẹ́rọ pọ̀ tó báyìí, ipe kí wọ́n wo gbogbo ta gbogbo sọ̀rọ̀dísì ibẹ̀ yẹn, èrò ti pọ̀ jù.
Èrò ti pọ̀ jù.
Èrò láì ṣèrò mọ́kà, èrò ọjọ́ ọdún wọn nílọrin gan kò pọ̀ tó báyẹn.
Èrò pọ̀, gbogbo ẹ̀ la rí online.
Èrò ti pọ̀ jù. Ọ̀làlájọ́ yẹn wá fi sọ wípé à òun ò lè fún yín ní bail o, tóun bá fọmọ yẹn ní bail ló báyìí, tó máa fi lè filẹ̀ pé kó mọ yín lè kan náà wọ́n pa.
So nítorí interest titi yín gangan lọ́n ṣe refuse bail lọ́jọ́ yẹn.
Ohun tádájọ́ sọ nìyẹn. Ibi tí wọ́n ti pa tán ti kún ní tí bó ẹ tó gbẹ̀yàn lálẹ́ àná tó sáré ná mi mọ́ kóòtù láàárọ̀ yìí.
Lọ́jọ́ kejì.
Program yẹn ti wà lẹ̀, wọ́n ti plan ẹ̀ lẹ̀ bọ́. Ní tájọ́ yẹn sọ nìyẹn, ní tájọ́ bá dẹ̀ sọ nìyẹn ó gbọ́. Bẹ́ẹ̀ wá ṣe nǹkan mi behind the camera, àwọn adájọ́ sọ pé tóun bá ní kó wọn fi ọmọ yìí lẹ̀, pé ó ní tòótọ́ ní tó ṣe is a bailable offence.
Bailable
But tó bá ní káwọn fún ọmọkùnrin bail, àwọn crowd tó wà ń ta yìí, tó bá yin ilé kan náà lé kókó mọ́ ilé kan náà wọ́n pa. Bẹ́ẹ̀ ni kí wọ́n lọ já mi sí Òkè Kúrá nìyẹn.
Lọ́n fi remand yín sókè Kúrá ń gbà yẹn.
Ẹ má jẹ́ yẹn jìnnà, gbogbo àti mò ń sọ yìí, ọwọ́ ìyà ò tí ì tẹ̀ mí. Ẹnìyẹn kò tí ì fọwọ́ kàn mí báyìí. Pé mú kí ẹ àwọn private motor, àwọn arm squad, arm squad, àwọn yẹn ló àwọn yẹn ní ọlọ́pàá tó ń sọ prison, private motor wọn tó dé sí náà fi gbé mi, tó ń gbé mi gbùrù, tọ́jú mi síbẹ̀.
Ó ṣe dòkè Kúrá nìyẹn.
Wọ́n ti ṣe mi padà bẹ́ẹ̀ gbé mi dókè Kúrá nù. Ah, Òkè Kúrá mo ti kàgbá kó yà.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ kí wọ́n wá ń pa ni pé ẹ wọ́dà ló ná mi, ẹ lẹ́wọ̀n ló ná mi, wọ́dà ló lù mí o, wọ́dà ló lù mí o, kò síbi tí ìdílé sọ, wọ́dà lù mí, ẹ̀mí fẹ́ bọ́.
Bọ́n ṣe gbé yín dé Òkè Kúrá báyìí.
Ah, wọ́n lọ já mi sọ́wọ́ ìyá ni.
Wọ́dà ò ní ẹ̀tọ́ láti máa na prisoner tí ó ṣẹ̀.
Kì í ṣe wọ́dà Òkè Kúra o. Wọ́n lu kísà sí mi la, wọ́n lù mí ọpọlọ fẹ́ dàrú. Ah.
Wọ́n lù yín pẹ̀lú ẹgbàá.
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, ẹgbẹ́ wa dáa kó ti àkópa nkẹ́rẹ́ jọ kó mọ fílmù sí wa dáa kú mọ̀ òde ẹ ẹ tí débẹ̀. Bẹ́ẹ̀ já mi lókè Kúra tán, já mi báyìí, wọ́n sọ pé à níbi o, ọ̀gbẹ́ni, ó ṣe accreditation o, ó ṣe accreditation o. Ah, máa ní kó lọ gbé wa ká accredit mi, kó gbà mí wọlé, kó wá ní kó ṣe accreditation yí pé àwọn kò ṣe accreditation kan fún mi. So bí mo ṣe débẹ̀ náà ní gbogbo wọn ìtú wá fọ́nì ni pé gbogbo wọn, bí mo ṣe gbé báyìí, inú àwọn wọ́dà yẹn ń dùn, ọpẹ́ ooo, alihamudulilayi, wọ́n ti gbé dé, inú wọn ń dùn, wọ́n celebrate. Mo pé kí náà celebrate fún àti wọ́n celebrate ìyà tí wọ́n fi jẹ mí ni. Ok, bẹ́ẹ̀ gbé mi dénú, bẹ́ẹ̀ ní kí n jókòó, bí bẹ́ẹ̀ ní kí n jókòó lẹ́nu. Àwọn náà wá padà lecture mi padà pẹ̀lú tọwọ́ tí mo gbọ́ láti ilé ẹjọ́.
Court.
Àwọn wọ́dà tí wọ́n surround mi, wọ́n lọ bí wọ́n close to 10 làwọn wọ́dà yẹn. Wọ́n wá surround mi báyìí, mo á jókòó sáà ní wọn pẹ̀lú ṣé lọ́wọ́ àti lẹ́sẹ̀. Àwọn kan mú kùmọ̀ dání, àwọn kò mú kùmọ̀ dání, ìfọ̀tí ni tá ìgbà mi lójú. Tí wọ́n ti gbá mi báyìí páà, ṣé ẹ̀ pé ẹ̀yìn wọn ti ń gbá mi.
Bẹ́ẹ̀ni.
Tí n bá ti yí ipò báyìí pé mo tún fẹ́ fèsì ẹni, ẹlòmíì ò tún gbá mi. Ẹ̀ pé mo tún jùmọ̀ sáà ni wọ́n á gbá mi lójú, gbá mi lójú, wọ́n dẹ̀ gbá ojú tí mi lè lajú mọ́, wọ́n dẹ̀ gbá etí tí mi gbọ́ àwọn kan tí wọ́n sọ mẹ́rin mọ́. Tí wọ́n pé kí ló dé tó sùn Kùránì, kí ló dé tó sùn Kùránì, kí ló dé tó sùn Kùránì? Gbàtà yìí pé àwọn ti fẹ́ ba yé ojú àtẹ́tí jẹ mi, ìṣẹ̀lẹ̀ sí fọ́ kúmọ̀ mọ́ mi ní ẹsẹ̀ nìyẹn, ojúgun gbogbo ara wọ́n sàn fọ́ kúmọ̀ mọ́ mi, fọ́ kúmọ̀ mọ́ mi. Mo wá jẹ́ àyẹ̀dẹ́ lẹ́bùn kan débi pé mi ò lè tọ́ mọ̀ tó bó tọ́ sí bí pé ìyá sàárà wọn fi ń jẹ mí bẹ́ẹ̀ bó tọ́ sí bí àlùkù àlùkù ni bó tọ́ wọ́n ìjọ yẹn, wọ́n sì lù mí, lù mí, lù mí, lù mí. Obìnrin kan wà láàrin wọ́dà yẹn, ó dẹ̀ sunkún.
Lílù tẹ́ ń sọ yìí, ó máa tó bí how many minutes tẹ́ bá?
Ó lé ní 30 minutes.
Wọ́n ń nà yín pẹ̀lú kùmọ̀?
Olù tó close to 1 hour ni.
Close to one hour.
Àní obìnrin kan wà láàrin wọ́dà, ó dẹ̀ ń sunkún pé ìwọ ọmọ ẹ̀, kí ni ìwọ náà lọ sunkún lọ́wọ́? Ó dẹ̀ ń sunkún, ẹ jọ̀ọ́, ẹ fi ilẹ̀, ẹ pa á.
Wọ́n bẹ̀rù pé tí ọ̀tá yín bá
Ọ̀rọ̀ tí mo sọ yìí, mo fi fá búra.
Wọ́n bẹ̀rù bí tí ọ̀tá yín bá tiẹ̀ wá dákẹ́ sí wọn lọ́wọ́.
Sọ́ni mọ́ dákẹ́ ni ọ̀sẹ̀ ìlọ̀tọ̀ nílùú pé ẹjẹ́ àlùkà fún ìlú pé kí n dákẹ́ kí wọ́n jókòó mi ta náà lù mí.
Ọ̀pọ̀lọpọ̀ adúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tó ń jẹ́ babaláwo tá ti fáwọn ẹlẹ́sìn fún aláwọn nǹkan kan bí àjẹ́ ara tí ẹja kámọ́ lọ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn.
So ìgbà tó wọ́n nà yín tán, tí náà yẹn, tí náà yẹn.
Nígbà wọn á lù mí tán, wọ́n ti ń béèrè ọ̀rọ̀ mi, mi lè gbọ́ mọ́.
Ẹ̀gbọ́n kankan mọ́.
Èmi dẹ̀ ni wọ́n ti condemn ẹsẹ̀, mi lè rìn mọ́.
Pẹ̀lú chain lọ́wọ́ lẹ́sẹ̀.
Ah ah. Instead, ok, nígbà tí wọ́n á ṣe gbogbo kinní yẹn tán, ṣe gbogbo kinní yẹn tán, wọ́n wá wọ́ mi lẹ̀, wọ́n wọ́ mi lẹ̀ sẹ́yìn pé mi tí ì di ẹlẹ́wọ̀n. Ó yẹ kí wọ́n lọ fún mi sí àwòtí trial, àwọn tó fẹ́ gbọ́ ẹjọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Wọn ò gbé mi lọ àtọ́jú trial o. Ẹ bèrè pé wọ́n gbé mi lọ.
Ibo ló ń gbé yín lọ?
Ọ̀dọ̀ àwọn tó ti dájọ́ kú fún, ọ̀dọ̀ àwọn condemn. Lọ́dọ̀ àwọn condemn yẹn dẹ̀ ni a kì í rí ìmọ́lẹ̀ ńbẹ. Even gan tí wọ́dà bá wá, tó bá tan tọ́ọ̀ṣì, everybody á dijú ni, táyé pé lightning yẹn mẹ́rin tó ti pẹ́ nu dark, tó bá kàn rí light yẹn, á affect sight ẹ̀.
Affect the sight yẹn.
Wọ́n ṣe wọ́ mi lọ sí Àárín wọn condemn nu.
àárín wọn.
Wọ́n ní, "Ah, ọmọ tán ló sùkúrà ní àti wọdé o, ẹ sí lálejò."
Lẹ́yìn ìgbà tó ń ti nà yín tán.
Ọ Jẹ́ wọ́ mi síbẹ̀, ẹ sí lálejò. Egbò èrò àwọn wọ́dà gan ni pé nígbà tí bá tí àbídàrà ọjọ́ kejì, wọ́n ti wókùn mi jáde, torí ẹ̀wọ̀n mo lè mọ́ wọn lè mọ́ wókùn jáde. Wọ́n ti wókùn mi jáde pé àti ṣe lálejò dáadáa.
Kí ló wá ṣẹlẹ̀ ìgbà tó ń jù yín sí àárín àwọn hardened criminal yẹn?
Nígbà tí wọ́n jù mí sí àárín àwọn yẹn, àwọn tó jù mí síbẹ̀, àwọn náà tó ń dúró wọ́n pé wọ́n fẹ́ mọ wo tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ làwọn yẹn tó ń gbà mí gbá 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 bí pé táwọn wọ́dà yẹn ṣàṣàfi lọ. But ìyàlẹ́nu tí màá yín náà ni pé àárín àwọn condemn tó jù mí sí yẹn, ibẹ̀ náà lànà Ọlọ́run, ibẹ̀ náà lànà Olódùmarè ti dé.
Bíi báwo?
Ìbẹ̀rẹ̀ lànà Olódùmarè. Ìjọ yẹn, ìbẹ̀rẹ̀ mo ti mọ̀ pé, ah, ìbẹ̀rẹ̀ náà Ifá ti dé. Mo mọ̀ pé, ah, Ifá ti jókòó báyìí, Ifá ti dé. Torí pé báwọn wọ́dà yẹn ṣe yíṣẹ́ padà tán, àwọn tí wọ́n tì mí sí lọ́dọ̀ náà wá béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe. Musa kàráyè mo rò àwọn fúnra wọn bá mi pìtì pé, ah, gbogbo àwọn táwọn wà níbí ìkan, àwọn set tó wà níbẹ̀ yẹn, wọ́n nínú yàrá kótókó báyìí ni o, yàrá kótókó báyìí ni. Nínú yàrá kótókó yẹn, yàrá yẹn kò ju bí abi four square kékeré báyìí lọ. Ibẹ̀ náà wọ́n ti ń jẹun nínú òkun bẹ́ẹ̀, ibẹ̀ náà wọ́n ti ń yàgbẹ́.
Bẹ́ẹ̀ náà.
Ibẹ̀ náà wọ́n ti ń yàgbẹ́ nínú òkun bẹ́ẹ̀. Àríra wa sójú, anybody mọ̀, but tí téèyàn bá ti pẹ́ nínú dark, èèyàn mọ̀ rí àsánsí kéékèèké kéékèèké ibi tí. So bàtà wọn bí lọ́wọ́ mi tí wọ́n á kọ́ rẹ̀ tí mo rò, wọ́n ní, ah, wọ́n ní kàn fìyà jẹ mí ni o, wọ́n ní kàn fìyà jẹ mí ni o, wọ́n ní kàn fìyà jẹ mí ni o. Wọ́n ní but àwọn ó protect mi. Wọ́n ní fìyà jẹ mí ni. Wọ́n wá ní kí n sùn, wọ́n ní kí n sùn. Kódà àwọn tó wà ń bẹ̀ gan, inú oúnjẹ tí ò ní ìtumọ̀ tó wà ń bẹ̀, wọ́n fún mi. Ìmọ̀ ibi tí wọ́n ti rógùn, wọ́n kó kàn kó yẹn, ó ní kí n lò. Wọ́n wá wàrà mi, wọ́n ní àwọn náà ti bara mi jẹ́ gan, wọ́n náà ti bara mi jẹ́ gan, pé kí n sùn. Nígbà tí mo sùn, bẹ́ẹ̀ làwọn wọ́dà yẹn wá.
Ó yẹ kán ti nà pa.
Ẹ àwọn wọ́dà yẹn sẹ́yìn pé àwọn kan wà ní Mọ́ndàlá, wọ́n wà káàkiri láwọn prison tó wà ní Ìlọrin.
Inú ibẹ̀ yẹn.
Gbogbo àwọn wọ́dà yẹn wá ń pera wọn wá pé láti wá wò mí.
Àwọn warders mi wá láti other prisons wá wò yín.
Láti wá wò mí pé Ah, ah.
Ẹ ti wá di celebrity prisoner.
So àwọn tó wá dájọ́ wá sọ fún wọn pé a ti lólè pa, ó ti sun, ó ti ọ̀la yóò ti kú. Àwọn ẹ̀dẹ́jì bẹ̀rẹ̀ sí ní pápá mi torí wọ́n ti gbọ́ ta ni yóò gbọ́ pé wọ́n lọ sun Kùránì òbú kọmíṣánná ló anáfíà fi báyẹ̀ tó báyìí, torí àwọn yẹn, àwọn tó lọ pààyàn ni wọ́n kó mi ti tán ti dájọ́ kú fún lẹ́mi tẹ́ kí wọ́n fi mí sáwọ́ tí ń tajà lọ́dọ̀ àwọn tó ń wọṣọ. Ó lọ já mi sọ́dọ̀ àwọn tó ti gba aṣọ bí àyẹ̀wò tí ń tajà yẹn, aṣọ ara ní báyìí náà máa ń wò ń bẹ̀. Kò kí ń ṣe uniform. Wọ́n lọ já mi sí inú dark room lọ́dọ̀ àwọn uniform láì pa fẹ́ develop fọ́tò.
So ẹni pé wọ́n fún yín láwọn oúnjẹ kan lálẹ́ ẹjọ́ yẹn, irú àwọn oúnjẹ wo? Kí ni quality oúnjẹ tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa yìí?
Ọkọ ẹ, àwọn oúnjẹ dandan náà ni bíi ìkẹ́ gàrí. Ń sáà ní kí n tún sáà ti wọlé mi lẹ́nu láti fi lo oògùn.
Ó ti yé mi.
Pé kí n fi láyè sùn, torí wọ́n rí pé wọ́n ti bara mi jẹ́. Wọ́n tún wá ń wá àárọ̀ ọjọ́ kejì, wọ́n kó ogun jáde. Àwọn yẹn ló wá sọ fún mi pé, "Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, Sára mọ́ wà báyìí, mọ́ wàrà mọ́ wà báyìí, rà mọ́ wà báyìí, bó ṣe wà yìí, kò sí nǹkan tó lè ṣe mọ́ wọn.
Pretend o.
But so far tó wá ṣe pé tí wọ́n máa struggle pẹ̀lú wọn, wọ́n fẹ́ kó kú ni o." Mo ní mo ṣàgbọ̀ngbà tí wọ́n gbé mi dé pé kí wọ́n ṣe mí lálejò, àlejò yẹn pé káwọn olùmí pa ni wọ́n sọ yẹn o.
Wọ́n ní káwọn Kò kí n ṣe pé káwọn fún yín fried rice àti chicken.
Pé káwọn olùmí pa náà sọ yẹn o. Àwa jáyà yẹn fá fá fá, òun ló fi fà á. Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ pọ̀ nbẹ. Òun ló fi fà á tó fi jẹ́ pé nígbà tó gbé mi lọ sí first court, mi ì lè dìde rìn.
Lè fi jókòó sílẹ̀ ńlẹ̀ yẹn.
Ẹ, mi ò lè dìde rìn. Then
Adájọ́ wa béèrè pé kí ló ṣẹlẹ̀, ẹ lè sọ anything.
Mo lè sọ̀rọ̀. Adájọ́ ṣe bí ṣe mọ̀ pé ìtàn ti jọ kun, tán ti jọ pa ní náà, tí adájọ́ rí pé ó rí pé ọmọ yìí last kún tó gbé kúrò ní last court.
Ó dìde.
Ó dìde, ó rì wá ní last court, ilé ìmọ̀wọ́ wá ní ṣébi tó yẹ ká kọ́kọ́ béèrè nìyẹn.
Lọ́ọ̀yà yín kọ́? Lọ́ọ̀yà yín ò?
Àwọn lọ́ọ̀yà raise ẹ̀, adájọ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. Àwọn lọ́ọ̀yà raise ẹ̀ náà, lọ́ọ̀yà sọ pé ẹ wò, wọ́n ti bójú, wọ́n ti ba ẹ wò, kí ló ṣe client mi?
Tí kò lè fi rìn mọ́.
Tí kò lè fi rìn mọ́. Ìgbà míì ìdálé lajú náà mọ́, torí wọ́n ti gbá mi lójú ojú yẹn. Tí n bá lajú gan dẹ́ni, nature bí tí mo wà, nature náà bí dark, tí n bá lajú yẹn á òun ní mi lára.
Ẹ díjú síbẹ̀, ẹ jó.
Ẹ àá, mi ò lè gbójú òkè wò yẹn báyìí. Bàbá.
So bàtà wá gbé Second court hearing yẹn, kí wàá tún ní from there, ibo ni?
Ọ̀rọ̀ yẹn pọ̀. Case yẹn mo sì wà lẹ́nu ẹ̀, wọ́n tún ti lọ cook case mi wá, wọ́n ti mú ìwé case mi wá again, ipe ta lọ́hùn again with Sheikh Labib, ipe mo tún bá yẹn náà ló kọjẹ́. Another court wọ́n tún gbé mi lọ.
Bàtẹ́ kúrò bẹ́ẹ̀, wọ́n tún gbé lọ sí another court.
Another court ni wọ́n tún gbé mi lọ. Nígbà tí wọ́n rí pé case ẹ̀ fẹ́ mọ́ yanjú, wọ́n tún mú ìkan náà wà, wọ́n pe àbáyé ní àlẹ́ àgàbí kan, olórí wọn náà lọ ní dáadáa, àwọn afáwọn láàrin. Wọ́n tún gbé case mi wá pé you burn Quran, our men kíní kan book, ipe ìwé òfin àwọn. Wọ́n tún mú case yẹn wá.
Another one.
Ah ah, àti kulẹ̀ náà case wọ́n mú case court order mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wá. Kóòtù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti lọ ń jẹ́jọ́. Almost every day ni wọ́n ń gbé mi lọ kóòtù.
Àwọn lọ́ọ̀yà yín, kí làwọn yẹn náà wá ń ṣe? Wọ́n ń try láti.
Lọ́ọ̀yà etí gbogbo táwọn lọ́ọ̀yà tiẹ̀ ń ṣe ni pé àkọ́kọ́, ẹ̀ ń bá ti ní bail, ó ti lómìnira, bá ti ẹ̀kọ́ ti rí bail gbà, bó a ti wá náwó bail bẹ́ẹ̀ náà decline bail.
Decline bail.
Wọ́n sọ wọ́n grant one bail.
Torí àtẹ.
Torí ntí everybody sọ táwọn lọ́ọ̀yà yẹn ń dólé ni pé this is a bailable offence.
Bẹ́ẹ̀ ni, bailable offence.
Ẹ ló dòdì fàyà, ẹ ló jalè lórí pé ẹ sọ pé ẹ oṣù Quran.
Kò kí n ṣe criminal offence.
Ẹ ipe Ipe ẹ sọ pé oṣù Quran, ẹ sọ pé ó sì bu yàn, ipe sọyìn yẹn ló wá ní kẹ́ mẹ́lẹ̀ fún bail.
Civil offence. Defamation, civil.
Ipe even gan, àwọn tí wọ́n lọ ń jalè tán rob, wọ́n sì fún wọn bail.
Bẹ́ẹ̀ ni, ambulance as a civil case.
Rárá, ìfà irú case báyìí pé ó yẹ kún wọn ní rọ o, wọn fún wọn case o, ẹnu ẹ̀ la wà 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 tí bá ní kí mo sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn pọ̀ gan dájú ohun tójú mi rí.
Ẹ lò bí 50 days àbí? Torí wọ́n rí máa dín.
Mo lò 90 days.
3 months lẹ lò.
Bẹ́ẹ̀ ni, 3 months tí mo lò.
But at a point nínú prison, mo kàn fẹ́ kẹ́ fún wa ní prison experience a little bit ká tó move on lọ sí another one.
Ah.
Prison experience yẹn, ọmọ yín jáde kúrò nínú ibi tó ibi ọ̀dọ̀ àwọn hardened criminal yẹn.
Lẹ́yìn bí ọ̀sẹ̀ 2 tí àwọn èèyàn mi ti ń wá tán, di pé gbogbo àwọn èèyàn oníṣẹ̀ṣe pé ẹsẹ̀ wọn ò dá bẹ́ẹ̀ yẹn.
Wọ́n dìde.
Àwọn èèyàn ṣẹlẹ̀ mọ̀ pé ó wà lábẹ́ òfin pé tí mo táwọn èèyàn bá fẹ́ wá rí mi, kó mọ rí mi.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà táwọn di pé àwọn èèyàn ti ń wá, tó di pé àwọn lọ́ọ̀yà wa náà ti ń wá, Wọ́n ti ní wọn lára, ó wá di pé fúnra wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kábẹ́rẹ́ bò mí.
Àwọn lọ́ọ̀yà náà ń wá. Kára yín lè tètè yá.
Ẹ wọ́n á bẹ̀rẹ̀ sí ní kábẹ́rẹ́ bò mí pé kí n tiẹ̀ fi Nígbà tán rí pé case yẹn ti Pé ok, nígbà táwọn Sowore ti ń dá sí case, táwọn Fẹ́mi Fálànà ti ń dá sí case, tán rí pé àwọn èèyàn ńláńlá ti ń dá sí.
Kẹlẹ̀ lókun. Ó ti kẹnu. Ó ti ń kọjá nǹkan tó ń lérò.
Ó ti kọ́ ẹ̀kan tó ní táwọn lérò initially ni pé tọ́wọ́n yẹn bá lè kú síbẹ̀, kò kú síbẹ̀.
Pé kò sẹ́ni tó máa dìde fún.
Gbàgbà tó ti rí pé àwọn Fẹ́mi Fálànà ti ń dá sí case, ẹ̀wọ̀n kí wàhálà ti ń bẹ̀rẹ̀ pé àkílódé.
Lórí kíni?
Wọ́n sì ń pa àwọn yẹn, igi táwọn bá ta yín mọ́.
Ah, ọmọ àwọn yẹn máa fàájà o, wọ́n máa kò sí nǹkan
Ẹ̀rọ kékeré tí Sowore bá ta yín mọ́. Sowore bá wọn mú kéke lórí case. Wọ́n ti mọ̀ pé táwọn ibi táwọn bá, but nítorí káwọn yẹn yọjú sí kóòtù ni pé àwọn kóòtù yẹn, magistrate court à ń kó ni àwọn irú àwọn sáà báyẹn ò lè yọjú sí ibi táwọn lè lọ ní bí high court làwọn lè yọjú sí, torí àwọn ọmọ tó fẹ́ ṣé wọn lọ mọ dúró níwájú àwọn ẹgbẹ́ ọmọ wọn tó wà ní Magistrate.
magistrate. Bẹ́ẹ̀ ni.
Nítorí káwọn yọjú sí kóòtù nìyẹn. But àwọn yẹn náà wà wò pé case yìí kèsì case high court. Nítorí ìkúnlẹ̀ gbé sí high court ni pé kèsì case high court.
Ó ti yé wa, torí kò kí n ṣe.
Ẹ kò kí n ṣe offence tó Nígbà tó yẹ pé bí wọ́n ẹ̀dùn fàyà.
civil. So nínú prison yẹn, 90 days yẹn, àwọn nǹkan wo ló change lára yín ìgbà tó yá? Ẹ máa traumatize pẹ̀lú àwọn èèyàn tó wà ń bẹ̀, ẹ máa.
Ohun tó ṣẹlẹ̀ náà nìyẹn pé nígbà tí bí mo ṣe ń bọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé nígbà tí wàá ti di wípé wọ́n rí pé àwọn èèyàn lára ti dìde sí case yẹn, tán rí pé àwọn èèyàn mi dẹ̀ ní, wọ́n rí pé àwọn èèyàn mi fẹ́ máa rí mi, tọ́lẹ̀ rí pé àwọn èèyàn mi náà ti ń owó ta náà ló lọ, àwọn èèyàn mi ti ń wọ́n ti ń àwọn wọ́dà yẹn, àwọn èèyàn mi ti ń fún wọn lówó, wọ́n ti ń settle wọn pé àjọ ẹ má táwọn Àwọn ọ̀tọ̀ làwọn tí wọ́n ń ṣe activist táwọn wà online, táwọn fa case, fire case lọ. Ọ̀tọ̀ làwọn tó súnmọ́ mi gangan.
Tán wà on ground, wọ́n máa ń yọjú.
Táwọn yọjú pé à bọ́dà, ẹ bẹ ẹ gbé kú láàrin èèyàn ibi tẹ́ gbé sí, ẹ gbowó táyé pé wọ́n tún ṣe.
Improvement tí ń wà nínú.
Nígbà tó wá ti di pé ó di level yẹn, lábẹ́ ẹ̀yàn bí ẹ̀yìn ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta, àwọn fúnra wọn, wọ́n á padà wá change, gbé mi kúrò ní ọ̀dọ̀ àwọn condemn.
Condemn yẹn.
Wọ́n á sẹ̀ gbé mi lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ títáyà tó jẹ́ ọ̀dọ̀ àwọn aláṣọ.
Tó yẹ kẹ́ wà originally.
Tẹ́ kí n wà ọ̀dọ̀ àwọn aláṣọ tẹ́ wọ́n gbé mi lọ náà, owó la fi ra cell ibẹ̀ o, owó la fi ra o, kì í ṣe pé bóyá ọ̀fẹ́ o.
Ẹ̀sán kò yẹ kẹ́ sanwó.
Ah, Nàìjíríà láwa bàbá.
Àwọn wọ́dà tí ń gbowó, wọn wá gbé yín lọ síbi tó wà conducive díẹ̀.
Oh. Wọ́n ń gbowó. Èyí wà cell kò ní, èyí wà ní prison kò ní sọ kò owó lèèyàn náà bẹ̀ lójoojúmọ́. Bed tó fẹ́ sùn gan, ó sanwó ẹ̀.
Ẹ̀ ń sanwó bed tẹ́ ń sùn.
Ẹ wo, kí mọ́ ti débẹ̀ wọn nígbà tó wá gbé mi kúrò ńbẹ̀, wọ́n wá sẹ̀ gbé mi lọ sí àárín àwọn tó jẹ́ àbòsí trial, but ọ̀dọ̀ tí wọ́n yẹ ò ní bed. Níbẹ̀ yẹn a ní provost. Ibẹ̀ ó dàbí recruitment báyìí, ibì kan ilẹ̀lẹ̀. Ok, ó dàbí tẹ́ bá wà ní orí altar nínú church, ibì kò jórí altar.
Ó ti yé mi. Ó ti yé mi, ibì kan máa wà ní normal ilẹ̀ ńlẹ̀.
Ibì kan máa nílẹ̀. So àwọn provost àtàwọn tó lóyè nù cell yẹn, àwọn ló sùn orí ibi tó ga yẹn.
Lọ sùn orí ibi tó ga yẹn.
So àwọn yẹn, ẹ̀yìn làwọn fi máa sùn, wọ́n máa fẹ̀yìn báyìí sùn ni.
Wọ́n máa jókòó báyìí.
Wọ́n fi ẹ̀yìn sùn.
Ok, wọ́n á wọ́n á Kọjú sókè.
Wọ́n kọjú sókè. Wọ́n dẹ̀ lè fi wájú sùn, wọ́n kọjú sílẹ̀. So mi ti promote débẹ̀ yẹn, ọ̀dọ̀ àwọn floor member mo sì wà.
Ilẹ̀ ńlẹ̀.
Ilẹ̀ ńlẹ̀ tẹ̀mí ń sùn, àmọ́ sùn bí iṣu ni. Ẹnì kó sùn báyìí, ẹ̀gbẹ́ la fi mọ́ sùn bẹ́ẹ̀ yẹn.
Ah, èrò pọ̀.
Ẹnì kó sùn Tó choke burúkú. Ẹnì ẹ̀gbẹ́ la fi mọ́ sùn. Tẹ́nìkan bá sùn báyìí tó kọjú báyìí, ẹ̀ẹ́dẹ́gbẹ̀, ẹ̀gbẹ́ ló fi sùn.
Ẹnìkan máa sùn báyìí, adẹ́gbẹ̀.
Tí wọ́n bá fẹ́ sùn tiẹ̀, ìwọ sùn tiẹ̀ báyìí. Ẹsẹ̀ nìkan wà níbi ẹnu tiẹ̀.
Ẹsẹ̀ títí yín máa wà níbi orí ẹlòmíì.
Ẹbí ẹlòmíì, orí ẹlòmíì náà, ẹsẹ̀ ẹlòmíì wà níbi ẹnu tèmi, orí tèmi náà wà níbi ẹsẹ̀ nìkan.
Bẹ́ẹ̀ ṣe máa sùn nìyẹn.
Ẹ̀gbẹ́ wa láfi sùn bí iṣu, bí gbàtí yẹn bá lè sùn báyìí, ẹ̀gbẹ́ láfi sùn. Tábà sùn báyìí, kò lè gbà wá.
Tí yẹn bá ya só tàbí nǹkan kan?
Iṣó kíni? Ah. Ẹ máa wọn tẹ́jọ́ sùn ni àwọn ọmọ mọ́là, àwọn ọmọ kí n táyé pé ẹlòmíì gan ó kéèyàn máa rùn.
Tẹ bá fẹ́ tọ̀ lóru tàbí tẹ bá fẹ́ púpù lóru, báwo ni?
Toilet wà ń bẹ, ṣébi ibi tí owó sùn sí náà toilet wà.
Ó máa dìde, á máa gun orí àwọn.
Ẹ̀wọ̀n náà pé Ẹ̀wọ̀n náà pé kìí ṣe lè. So ibẹ̀ ni mo kọ́kọ́ graduate sí.
Ẹ graduate síbẹ̀ yẹn.
Ẹgbẹ́ àwọn àbúrò mi ní wà lẹ́yìn, wà lẹ́yìn kámẹ́rà, àwọn ló lè sọ iye tí wọ́n ná kó tó di pé ń gbé mi sí orí pavement níbi tí a ti lè fẹ̀yìn sùn. Ó ti yé yín?
Tẹ́tí lè sùn báyìí.
Téèyàn ti lè fẹ̀yìn sùn táyé pé tí tára ó fi tù yàn.
sókè. Ó ti yé mi.
Ibẹ̀ yẹn, ó lè fẹ̀yìn sùn, kára ó tú, ó lè fẹ̀yìn sùn tàbí kó dojú bolẹ̀ sùn.
Ibi tó bá dojú bolẹ̀ àti tó bá fẹ̀yìn sí yẹn náà ni Ó ti wà bọ́ ẹ lè.
ṣe pé yẹn ìrọ̀rùn ti wà báyẹn. Ó yàtọ̀ sí ẹni tí kò ní yẹ̀gbẹ́ padà látara ó ti dé òfin mọ́.
Tílẹ̀ máa fi mọ́.
Ẹ lè yẹ̀gbẹ́ padà níbi tí kò sáyè, ibi tí wọ́n kó gbé sí yẹn láti alẹ́ tílẹ̀ òfin mọ́, ẹ lè yẹ̀gbẹ́ padà. Ẹ̀gbẹ́ kan tẹ́ fi sùn náà yẹn náà lẹ́ fi sùn tílẹ̀ òfin mọ́.
Ẹni sùúrù, torí tí wọ́n bá ń sùn lé normal normal, tẹ́ bá ti tára bá tún èèyàn tún yí báyìí.
Ẹ ṣe bí ẹ ṣe bí ẹ ráyè yìí ni.
Ẹ̀gbẹ́ yẹn náà lẹ máa fi sùn mọ́jú.
Àwọn kan wà táyé pé àwọn èèyàn sùn lóru ń bẹ̀ nígbà tí ó bá sáyè mọ́, nígbà tí ó bá sáyè mọ́.
Bíi ti báwo? Wọ́n máa sùn jọ, wọ́n máa dúró lórí ìdúró báyìí.
Ah, ah. Oorun tó rọrùn jùnú nígbà tí ó sáyè mọ́. Ṣé bí ìwọ fẹ́ gbẹ̀ sùn, ìwọ sì sùn bí iṣu, ó fẹ́ gbẹ̀ sùn. Àwọn kan sùn lóru ń bẹ̀. Ó ní iye tí mo san nú cell yẹn, tí mo san bẹ̀ yẹn, kó o di pé wọ́n á lè graduate sí orí pẹ̀pẹ́lẹ̀.
Orí bíi slab concrete bed báyìí.
Bí orí altar tí mo ti wá sùn pẹ̀lẹ́ yìí, tí ìrọ̀rùn ti ń dédé ẹ̀ díẹ̀, ó ní iye tí mo san kí n tó lè débẹ̀.
Tẹ́lẹ̀. Ẹ̀ ń sanwó. Ok.
Wọ́n tún wá gbé mi kúrò nígbà tí àwọn èèyàn mi wá tí wọ́n tán ti ń rí mi, tí wọ́n ti bá mi sọ̀rọ̀, wọ́n á complain fún wọn pé, ah, ibi tí mo wà yìí, ìrú orí sun, ah, ìgbésí ayé dáadáa ni. Wọ́n tún wá sọ fún àwọn èèyàn mi pé, ah, tẹ́ a fẹ́ kó kúrò ńbẹ̀ yẹn, ká gbé lọ sí prison bíi tí bed wà, ó tún yẹ tẹ́ san. Àwọn èèyàn mọ̀ sanwó, kì í sọ̀fẹ́.
Torí bed yẹn, bí èlò ni tẹ́lẹ̀ fún wa ní average?
Ṣe iye tó ń gbà lọ́wọ́ mi?
Bí oní bed tẹ́ fẹ́ gbé tán fẹ́ gbé yín lọ yẹn, bí èlò ni ó cost?
Mi láì jà tó dára àwọn èèyàn mi.
Ẹ̀yin kọ́ lẹ̀ san, àwọn èèyàn ló ń san.
Náà sọ wípé tẹ́ bá fẹ́ kọ́, tẹ́ bá fẹ́ ibi tó complain pọ̀ wà yẹn, tẹ́ bá fẹ́ kó tẹ́ bá fẹ́ ká tún gbé.
Bá fẹ́ gbé lọ sí next level. So bàtà wá gbé lọ sí ti oní bed yẹn, àyè wá wà bẹ́ẹ̀ yẹn fún
Ibẹ̀ àyè wá wà bẹ́ẹ̀ yẹn, foam wo náà ni.
Ìdun ò sí ń bẹ́ẹ̀.
Ẹlẹ́wọ̀n ìlú rẹ̀ síbó kí náà pè lẹ́wọ̀n fún?
Ẹ̀fọn ń kọ́? Atẹ́gùn.
Kí náà torí ẹ̀ pè lẹ́wọ̀n tó wá jẹ́nu ilé ni?
Bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn yẹn kò funny o.
Nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ẹ̀fọ́.
Experience yẹn ó Ó brutal.
Atẹ́gùn. Ṣùgbọ́n mo kàn dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Ifá, torí àwọn èèyàn dúró tì mí, àwọn èèyàn dúró tì mí.
Dúró tì yín.
Ibi tó jẹ́ the best place nínú lókè kúra tí àwé tuntun ayá lè wà náà ni wọ́n padà gbé mi sí.
Ẹ padà.
Ní mo ibi lórí bẹ́ẹ̀dì yẹn, ẹ̀fọn wà ń bẹ̀, bẹ́ẹ̀dì pẹlẹbẹ ni. Nígbà mo tún kọ́kọ́ débẹ̀ gan sẹ́, wọ́n tún kọ́kọ́ fìyà jẹ mí tí mo kọ́ tó sùn lẹ̀ lẹ́nu bẹ̀ yẹn náà. Kó lè kọ́ tó fún mi bẹ́ẹ̀dì, mo complain náà ni. Ọ̀tọ̀ lára nù bẹ̀ yẹn, ọ̀tọ̀ látúra bẹ́ẹ̀dì.
Lẹ́yìn ìgbà tẹ́ ti san owó, wọ́n tún Wà ń bẹ̀ yẹn tún gbowó.
Owó àti wọ bẹ̀ yẹn. Àì pé irọ́, ó ṣe ò lè tí ì rí bẹ́ẹ̀dì, àti sọ bẹ́ẹ̀dì lọ́tọ̀ ni. Bàbá, 90 days tí mo ra lò yẹn, tá a sọ pé àmọ̀nàwó rárá, àmọ̀nàwó bíi ₦20 million tó jábọ́ láwọ́ lọ́wọ́ wa.
Ṣé owó, ṣé legal fee ni owó àwọn lọ́ọ̀yà?
Kìí ṣe legal fee, Nàìjíríà láwa. Ó yá.
Owó tẹ ná nínú prison.
Ok, nígbà tí gbogbo àwọn táwọn èèyàn ti rí i pé tí mo ti padà dé, tán ti padà bá change ibi tí mo wà, àwọn èèyàn wá, àwọn èèyàn mi, everybody, tàtàwọn tó wà ní dasúrà àtàwọn, wọn ní gbọdọ̀ jẹun jẹun bẹ̀ yẹn mọ́, pé kó mọ̀ lọ poison mi. Kò sí sójà gidi bẹ̀ náà, ration ni wọ́n ń jẹ.
Ration.
Kíni ẹ̀wà tẹ́ ẹ̀ mọ̀ wò báyìí, ẹ̀wà tí ò jiná, mi ò tiẹ̀ lè jẹ. Gbogbo àti mo ní wọ́n fìyà jẹ mí náà, àwọn oúnjẹ yẹn mi ò lè jẹ torí kò sí oúnjẹ tí mo lè jẹ.
Ẹ lọ for days without
Ah ah, dáadáa.
Without eating.
Ah ah, dáadáa. Gbogbo àti wọn kọ́ débẹ̀, òjì káwọn èèyàn yọ sí mi sẹ́ẹ̀ tẹ́yìn pé máa jẹun.
So gbàtọ́ máa fi di towards the end of the 90 days tẹ́sán yẹn, àwọn ìyàtọ̀ tí wọ́n ń wà, ẹ ti ń sun orí bẹ́ẹ̀dì.
Ẹ mo ti padà ń sórí bẹ́ẹ̀dì lórí owó wa tá à ná náà ní iṣẹ́. Mo sọ pé aná ipò tá a ná bẹ̀ yẹn kì í sọ owó kékeré.
Ẹ wá jẹun bẹ́ẹ̀, wọ́n ń gbóúnjẹ wá fún
Kí dan kọ́lọ́ mọ̀ jẹ́ kí kéèyàn kò bẹ́ẹ̀ ṣe lówó tó kéèyàn lóbi Dangote, tọ́lọ̀ bá fi ẹ̀wọ̀n ọdún 4 jù lára wò, kọ́lọ́ mọ̀ jẹ́ dandan, kọ́lọ́ mọ̀ jẹ́ kéèyàn ẹni ọdọọdọ rẹ̀, torí owó pé kó fẹ́ lọ tu owó ni, kó fẹ́ lọ gbogbo àwọn kan tí ò yẹ kó attract owó, tẹ́ pé ó yẹ kó jẹ́ normal thing, wọ́n mọ̀ gbowó lọ́wọ́ ẹ̀ ni.
Nínú ibẹ̀ yẹn náà lẹ ti ń sanwó.
Kéèyàn kọ́lé mẹ́jọ kó tó débẹ̀, ó lè ní kí gbogbo family òbóun ta gbogbo ilé yẹn tán, kó fi ilé yẹn kó máa fi ṣẹ̀wọ̀n, torí ò ní fẹ́ jẹun tán, oúnjẹ tán síbẹ̀ kò ṣeé jẹ, oúnjẹ tán sẹ́ńbẹ̀ ò ṣeé jẹ. Tó wá fẹ́ gbégbèsè ayé ìrọ̀rùn bẹ́ẹ̀ níwọ̀nba, ó láwọn owó ló mọ̀ ná.
Advice wo lẹ ní from your experience, that prison experience, advice wo lẹ ní fún àwọn ìjọba as a person tó ti go through irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí? Advice wo lẹ lè fún àwọn ìjọba?
Ìjọba.
Pẹ̀lú àwọn ọlọ́pàá.
Ah, ẹ mọ ní prison tèmi lọ, èyí ẹsẹ prison o, ìbá mọ̀ bóyá wọ́n lè ní prison gidi dípò yìí o, bọ́ ibi tèmi lọ, nígbà tí ilé ikú ni, ṣébi tá pé ibi tẹ́tẹ́ wà tá pé òyìn lè mọ̀kú ń bẹ̀.
Èèyàn máa ń kú.
Ah, ẹ̀ ń tẹ́ ilé àná ẹ gbọ́dọ̀ pé a ó ti kú, kò sì jọ àwọn lójú, èèyàn lè mọ̀kú, èèyàn kú dáadáa.
Ṣé ó sì kí ó kú ni àbí ó ṣáà kú?
Ah, ok, ẹ wò bí mo ṣe pa sùn, ẹn tó sùn bí iṣu òun fúnra rẹ̀, bóyá nígbà tí àwọn ọlọ́pàá gbé, bí àwọn ọlọ́pàá gan ti kọ́kọ́ lù ú ní police station nígbà tí wọ́n tó tán tó wá gbé débẹ̀. Ok, sí tẹ́yìn bá sì kì í bẹ́ẹ̀ sìn, kò sí good health, ìjọba ò kò sí health gidi ibẹ̀, clinic wà ń bẹ̀, ní tán bá rí náà wọ́n ó fún ọ. So tí àmì nǹkan tí ó ṣèyàn táyé pé wọ́n ní láti gbé yẹn lọ sí hospital níta, ẹ̀yìn mélòó wá ní wọ́n fẹ́ gbé lọ sí hospital níta?
So kí ló advice yín ẹ fún àwọn ìjọba ní advice at least?
Ṣé ẹ mọ, wọ́n ní àtẹ̀bí àtàdé ọlọ́mọdé àrẹ́jọ ọlọ́mọdé èèyàn ò rẹ́wọ̀n ni.
Àmín.
Kò sẹ́wọ̀n tó fáyìn. Èmi rò pé bóyá bẹ́ẹ̀ wọn ò sì mọ̀ rí nu. Ohun tí mo kàn lè gbà ìjọba lọ́mọ̀ràn ni pé, ṣe rí àwọn wọ́dà tí wọ́n wà ní ẹ̀wọ̀n yẹn, ó yẹ kí ìjọba wà, ó yẹ kí wọ́n improve lórí àwọn tí wọ́n mọ̀ gbà sí Ẹnu iṣẹ́ yẹn.
ẹnu iṣẹ́. Gẹ́gẹ́ bí warder.
Iṣẹ́ yẹn, iṣẹ́ humanity ló yẹ kó jẹ́, iṣẹ́ service to humanity ló yẹ kó jẹ́.
Service to humanity ló yẹ kó
Kó jẹ́ pé kó jẹ́ tí yóò mọ ẹni tó láàánú, kó mọ̀ jẹ́ ẹni tí ẹ mọ̀ ẹni tó dì pẹ̀lú èèyàn, kó mọ̀ jẹ́ ẹni tí ẹ kò ní kí ẹ pé bó bá lè kú okú.
That's one.
Táìpẹ́ ẹni tó láàánú ni, wọn ò ní gbéyàn wá pé sèkúránì kẹsì wá lùlù tẹ́ fẹ́ pa bọ́ lára àwọn ará ẹni tó láàánú ṣe bẹ́ẹ̀ nìkan ló jókòó, obìnrin tó jókòó tó dẹ̀ tó ń bá mi bẹ̀ wọ́n tó ń ké wípé kí ló dé, ẹ ti kí ló ṣe, ẹ ti lójú.
Ẹ filẹ̀, ẹ So gbàtí case yẹn wá níyànjú tí wọ́n bail yín, ẹ mọ̀ pé level kan lẹ́wà kó tó di pọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Gbàtọ́rọ̀ yẹn wá di pọ̀rọ̀ yẹn ní ìṣẹ̀lẹ̀ yẹn, level wo ló gbé yín lọ?
Torí sábàbí ni.
Bẹ́ẹ̀ ni, level tó gbé wa dé náà làwà dòní ìta àjàbọ̀ mọ́. Level tó ti gbé wa láti gbà yẹn náà ló wà dòní ìta àjàbọ̀ mọ́, torí wípé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, kí ìṣẹ̀lẹ̀ yẹn ó tó ṣẹlẹ̀ náà, èèyàn wà òkè, but nígbà tí ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ tán, ìṣẹ̀lẹ̀ yẹn wá gbéyàn débi pé gbogbo àwọn èèyàn wá mọ̀yàn. Ara ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀ lẹ́yìn náà fi sọ pé fẹ́ rí wa yìí.
Bẹ́ẹ̀ ni, lẹ fi wá di ìlú mọ̀ọ́ká.
La fi wá di ìlú mọ̀ká. Ṣùgbọ́n kí n má gbàgbé àwọn ibì kan, àwọn ibì kan wà tó yẹ kí n rántí ni wípé nígbà tí àwa fà á fà á fà á fà á, táwọn èèyàn dára dá sí i, wọ́n padà fún wa bail. So bail yẹn ló wá fà á. Nígbà tí wọ́n fún wa bail, wọ́n á sọ pé káwọn tó lè withdraw case wípé ẹnu ayé ti kò wọ́n, gbogbo ayé ti rí táwọn èèyàn ti ṣe protest pé Ó ti fẹ́ di sọ lẹ́nu ní wọ́n fi mú condition wà pé ká tó lè withdraw case yìí tán o, ta Ọlọ́run lọ ṣe fídíò kó o bẹ̀ àwọn àfa wa.
ó ti fẹ́ di sọ lẹ́nu.
Wọn ló fà tó ń ṣe fídíò pé ẹ̀yà àfa tẹ wọn ní mo bú, ẹ má bínú. Nígbà bó ti fídíò, wọn tún ní òtá wọn lọ́rùn, wọn tún ní kí ká tó wá sí Ìlọrin.
Again.
Ká tó wá ṣe ẹ̀bọ̀jú korojú.
Was there a point in time bẹ́ẹ̀ ṣe wà nínú situation yẹn, ṣe mọ̀ pé ká ní pé ẹlòmíì tó jẹ́ oníṣẹ̀ṣe bíi tìyín tí kò strong ni pẹ̀lú condition ìbíjà yẹn ṣe pọ̀, ẹ lè fẹ́ bóyá kẹ́ convert padà sínú Islam pé ẹ jọ ṣebí Abdulaziz náà lórúkọ mi tẹ́lẹ̀.
Wọ́n rà àfa àwọn kan wá ẹlẹ́ẹ̀kẹ́jẹ́gẹ̀dẹ̀ báyìí, owó ó pupa, ó bó ti ẹ mọ ẹlẹ́ẹ̀kẹ́jẹ́gẹ̀dẹ̀ kẹbí ojú mùsùlùmí fẹ́ dákọ rẹ̀.
Ẹ̀yin náà ẹ lẹ́kẹ̀ ẹnu yín, ah, kí ló dé? Ẹ máa ń ṣe ké ìbújù wọ́n rán yàn kan wá.
Ẹ àfa àwọn tó mọ̀ pé ẹ̀bùnú àwẹ̀ wọn.
Ok. Ó dà
Ọmọ Fúlàní báyìí, olójú kankan bí aago ṣọ́ọ̀ṣì báyìí.
So
Wọ́n rán wá. Nígbà wọ́n rán wá, ó ní, "Ah, Abdulaziz, Abdulaziz."
Nínú ẹ̀wọ̀n yẹn náà wá bá yín?
Ah ah, nǹkan kan tí mo kàn pé yàtọ̀ ni pé gbogbo àwọn tó bá ń bá mi ní prison, ìbàjẹ́ lọ́ọ̀yà.